Ah, ah. Àdúgbò ò tí ì change ládùúgbò yìí náà. Ẹ káàsán, mo kí everybody o. Good afternoon o. Ah, wọ́n sì ń sáṣọ síta ń bí yìí náà. Gbogbo ẹ̀ á change, mo ti dé. Bá mi kọ́ yìí. How are you? Ṣàlàáfíà ni. Bá mi kẹ́ ẹ sunre o. Ẹ sunre lágbára Ọlọ́run o. Kò sí wàhálà, iwájú tẹ dojú kọ ilẹ̀ rẹ ni. Ẹ̀yìn yín náà tún máa dáa. Aṣojúṣe yín lágbára Ọlọ́run ṣe pídì pé mi ò sí nílé kan tó sí yín. Báwo ni? Ṣàlàáfíà. Inú ilé ilé yìí ń gbé àbí? Ok, mi ò rò pé ẹ̀yin mọ̀ mi.
Ṣé ẹ̀yin lẹ̀gbọ́n àgbà?
Ẹ wẹ́, èmi ni ọmọ bàbá tó nílé. Bá mi náà sin síbẹ̀.
Àwọn ọmọ bàbá landlord.
Landlord, yes. Ẹ gbogbo tí ò ṣe jẹ́ kẹ́yìn mọ̀ mi ni pé gbogbo gbà tí bàbá kú, mo wà lábìjan. Mo ṣe dé ni, mo lọ fún assignment kan, so kò yẹ kí n attend the funeral bàbá. But ju gbogbo ẹ lọ, for you to know, just to introduce myself, èmi ni ma take over sí as a very great landlord. Ṣàlàáfíà.
Jẹ́ ń gbé lábíjọ.
Ẹ lọ́rọ̀ mi ò gbé bẹ́ẹ̀, ibi ni mò ń gbé, but mo lọ sábìjọ ńgbà tí bàbá kú, mi ò sí lára ni. Kẹ́yìn lè mọ̀ pé mi ni mo take over ń sìn. Meeting ṣì máa wáyé gan o, but mo kàn kọ́kọ́ ṣe just introduction fún yín.
Kò sí wàhálà.
Ó jàre bí à. Ẹ̀yin tẹ́ wà lé, ẹkú lé o. Hello. Hello. Oh, hi.
Hello.
Hello, hi.
Hello.
How are you? Well, that's right. Your landlord is around. I'm around now. In case of any observation or complaint, I'm now around.
All right, sir.
Hello.
Landlord eléyìí tún yàtọ̀. Iyọ̀.
Mo dáràn. Ìbò òbú.
Ibo larákùnrin yìí ti wá náà?
Sọ́pọ̀ ọmọ ní ìbábúrò bàbá rẹ̀ ńlẹ̀ tápà.
Ṣe gbádùn. Àbúrò bàbá mi yẹ tápà ni yóò mọ̀ sọ ìbò báyìí.
Bó o ní tápà ṣe sọ tiẹ̀? Ìwọ náà wò bí mo lànà bí wéré wéwù.
Ẹ lè ṣe kẹ́ má fẹnu kọ.
Èmi ò fẹnu kọ.
Wàláhì ẹ fẹnu kọ.
Orí ní fi kọ.
Ẹ̀gbọ́n mi, báwo la ṣe máa ń ṣe báyìí? Pàṣípò ní jìnnà jù ní ìlà wà yìí. Aláàtì ṣe another plan work kí everything bá lè ṣe kí ni kó bá lè ṣá púrápúrá o.
Wo ẹ tá a bá kò ní jìnnà dùwọ̀ ẹ tá a kò ní jìnnà dù ṣètì àbí jìnnà dùwọ̀, gbogbo jìnnà tó bá wù ká ti kó mi ṣé bó ní tá a fi ṣe pé kò ní sọ ti kú ọlọ́run ni bó bá ti máa ṣe ìwọ ó mọ̀ bó ti máa ń mu, ìwọ máa mu ojú sí mi, èmi ò mèrè, ìwọ náà ṣàgbàgbọ́ mi, á sì wá fi pàdé sílé. Ó ṣe wá le tó yẹn.
Ó ṣe ní kan tó ti kọ́ mi sì ṣe mi ó wà òkè bàjẹ́ bàjẹ́.
Tí o tó jẹ́ pé tí wọ́n bá ti pọ̀ wọ́n kàn dàgbà ní ìpàkà tó bá ti dàgbà ọdún sí mi gbígbà téèyàn tó ìgbògo tí wọ́n bá tó ìbáyìí èmi ó kàn sọ sínú àwọn ní ìpàkà inú àpò tèmi eré ló bá di gbígbà tí Usain Bolt tó di pàkà kókó pàkà kókó. Ìwọ nù gbọ́nà mi ọ̀wọ̀ èmi nù gbọ́nà mi tó a bá dẹ̀ délé a máa pàdé papọ̀. Nígbà tó jẹ́ pé àṣẹ yọ nǹkan wọ́n máa yọ wájú sí mi, èmi ó mèrè, èmi ó máa gbogbo ẹ̀ á lè plọ̀mù papọ̀ mọ́ra wọn.
Bọ̀dá mi.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ tún ti bẹ̀rẹ̀. Ṣáàtì ẹ̀rẹ̀ àánú tí yín ló ṣe mí gbogbo nǹkan tẹ́ ṣe ní Jìnàdú Street tó ń lù yín lálùfẹ́ kú Oyèdèjì mà níbí ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ ti ń kọ́ra yín bẹ́ẹ̀ ṣe tún máa gbé nǹkan nílé sílé ẹ tún ti bẹ̀rẹ̀.
Ọba jẹ́sà ọ kò tiẹ̀ wá sí respect wọn ọ tiẹ̀ máa gbà lẹ́gbọ̀n mọ́ níwọ̀n kan tí wọ́n dàbí mọ́ọ̀bù tán fi nulẹ̀.
Ṣé nǹkan pàṣẹ ni?
Mọ́ ọlá ni mò ń kọ́ ẹ tún ti bẹ̀rẹ̀ wọ́n á na ayé yín bàjẹ́ ẹ máa ṣòṣì ń bẹ̀.
Mo rò para rẹ ò yá a ti ṣeré gan sá ká máa sọ̀rọ̀ kó máa a ti ṣeré gan ni o wọ́n mọ̀ dá lóhùn ọ̀rọ̀ òpònú mọ̀ ló ń sọ.
Ẹ̀gbọ́n mi, another plan tó ti wà ń sìn ṣé ìyẹn máa ra newspaper. Bá ti ra newspaper ẹ máa ń mú ìgbálẹ̀ wọ́n máa ka newspaper APC for life, APC change, APC ó ti lọ nìyẹn o, ó ti dé pátápátá nìyẹn.
So Ṣé Ọ̀rẹ́ ẹ̀ tó kọ́ ẹ nìyẹn, ṣé ìyẹn ti ṣe freedom onígbàlẹ̀?
Tipẹ́tipẹ́.
Àyẹn tún rọrùn. So tẹ ayé change tiẹ̀ tún láwa yìí, ayé èèyàn kan máa mú gbalẹ̀ káàkiri ni. Change, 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 APC change. Wọn ò ní mọ̀ pàǹfì gbalẹ̀ yọ̀wọ́ nínú pọ́sì àwọn Wọ́n tún gbọ́dọ̀ kọ́ oní bíléèdì náà tọ́wọ́ bíléèdì sápò báyìí, ọkàn rà fi tọ́ báàgì àwọn èèyàn ní ìpàkà ìpàkà ìpàkà.
Kán tó mọ̀ mi ti gbà tán.
Èmi máa bọ́ sọ́nà sọ́mọ asọ́nà, èmi máa bọ́ sọ́nà, wọ́n mọ̀ sísẹ́ ìṣẹ́gun lọ.
Wọ́n kàn ti gbà wá kàn.
Ẹ ọkàn fíríǹgì ẹ̀ ni èmi ó kàn mọ́ Ẹ on the coding diet.
Normal level.
Ó ti ó lọ sí ẹ tó ń jẹ bá sì délẹ̀ tán báyìí, òkèrè rẹ̀ kọ̀ọ̀kan bí ó ti rí ràgàdì ràgàdì bí àbíkú.
Mo kí gbogbo yín o. Inú mi dùn pé ẹ cooperate pẹ̀lú mi nínú ilé bá mi bí. Kò sẹ́ni tí mo pè tí ò wá. Ìyá àjẹ̀bù tán wà lẹ́yìn tí gba àyè lọ́wọ́ mi pé àwọn fẹ́ ṣoúnjẹ. Mo dẹ̀ ní kán go ahead because wọ́n ní ọ̀sà, wọn ò dẹ̀ fẹ́ kí ó tún dà wọ́n láàmú. Mo ní ẹ máa ṣoúnjẹ yín lọ, ìyá tó dáa ní. Àjọkú lédè bá mi tí ó ṣaláìsí o, a ní rírú ẹ̀ láàrin wa o. Ẹni máa kúnú yín á dàgbà o. Gbogbo bí bá mi ṣe kúkú òjijì bí gbogbo ẹ̀ láti gbọ́ o. Wọ́n jẹ́ kó yé wa pé láàrin tenant ni frustration ti wáyé kí bá mi tó fọṣọ lẹ́ẹ̀kan tó di pọ́n kú. Ṣùgbọ́n àwọn ò wá bí láti wá arrest ẹnikẹ́ni. Lákọ̀ọ́kọ́ gbàrà introduction la máa kọ́kọ́ ṣe. Mọ́ mi mọ̀ ẹ́ lọ́jọ́ ìní, ẹni tó pa bá mi nu ìmọ̀ra ẹ̀ kó máa ṣayé ẹ̀ lọ kí bá mi máa ṣọ̀run. Èmi tẹ̀ ń wò yìí, J family ni èmi ti wá. Orúkọ mi ni wọ́n ń pè ní Jimoh. Mo bí ọmọ mẹ́ta. Ọmọ àkọ́kọ́ ò sí bí aránṣẹ́, second one bí, third one bí. From the Right Honourable Jamiu, òun ló wà lẹ́gbẹ̀ẹ́ mi, second born mi ni. Òun lọmọ mi tó wà bí. Stand up and let them see you. Torí pé òun wà lọ́wọ́ òsì, lieutenant, torí left ló ń wà. Gbà tí n fẹ́ introduce ẹni tó wà lọ́wọ́ ọ̀tún, mo ní Right Honourable Jamiu, Lieutenant Jelilat.
You are welcome, ma.
Good afternoon.
Òyìnbó pọ̀ jù.
Slowly. Ẹ ti mọ̀ wá rèé o. So nípa bẹ́ẹ̀, omi tuntun ti rú, ẹja tuntun ti wọbẹ̀ o. Gbogbo bí nǹkan ṣe ń lọ bí mi ò bá ìjà torí owó ilé. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, èèyàn rèrè lálọ́ọ̀dù yín, wèrè lójókòó yìí lálọ́ọ̀dù yín náà tún ni ìtẹ́ bá gbé wá ni. Mi ò bẹ́ẹ̀gì ẹnikẹ́ni kó normal. Mo ní abnormality and normality, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi tẹ́ bá gbé wá ni. Ṣùgbọ́n lẹ́ni a ní láti gba ọ̀rọ̀ púpọ̀. Bisikíìtì kábíó ti rè yìí, a máa fi tìfẹ́tìfẹ́ bára wa jẹ́. Ó yẹ kí n ti jálẹ̀ kí ẹ tó dé, but wèrè mi inú ilé ní bàbá yín fi ṣoògùn. Ṣùgbọ́n mi ò, Ọlọ́run rínú mi. So tí a bá já, wọ́n á mú ní ǹjẹ́ wá wà nǹkan àbí tútù. Ẹ bá mú three, please, ẹ stop ẹ, lọ́rọ̀ kan ni kò jẹ́. So nípa bẹ́ẹ̀, à á pín ní bó ti tọ́, bó ti yẹ. Ẹ jọ̀ọ́, ṣé mo lè gbọ́rọ̀ kan àbí méjì? Bó tẹ̀ jẹ́ kí á morúkọ ara wa. Gbogbo nǹkan mo lè morúkọ ẹ o, ṣé ó ti yé yín? So but àwọn ṣàkóṣàkó ẹ lo ọ̀gbẹ́ni ẹyí ẹyí gangan. I said lemon. Abẹ́yìn kọ́ lẹ́wọ̀n lemon ẹ̀dẹ̀ ní wú. Yes.
I'm the Meko, Aremu Meko mechanic village.
Eh? I Aremu I.
Mechanic.
Ẹ jọ, kí ló fa laughing? Kí ló fa laughing, please? Ṣé mẹ́kò ní sọ́ni mu yín?
Mechanic mo fi mechanic ní sẹ́mi sà. Meko mechanic.
Ah, mo kẹ́rọ̀. Okay, Aremu Meko àbí?
Yeah.
Sit down, please. Woman leader, please.
Eh?
Mo gbé.
Madam tó wà bẹ́ẹ̀, ẹ̀yin ni mò ń bá mo ní woman leader ẹ ṣáà ní station ni. Ẹ kí ni orúkọ tí because òun ti jẹ́ ká mọ̀ pé Àrẹ̀mú Mẹ́kò lòun, kí ni tiyín?
Kàkàkàkà, ẹ wo bí ṣé ohun tó máa sọ sọ ń jòkó ni o má dìbò sọ bó bá dúró kọ̀lé àgbẹ̀ o.
Ẹ wo small landlord, ẹ jọ o, ṣé ẹni iṣẹ́ tẹ́ bẹ́ẹ̀ bí yẹn mi ò lè ráyè jẹ torí mi ò lè rí mọ́là tó máa fọkàn ga.
Ẹ yóò tó tó mo gbé, ṣé mo ní kán fọkàn ga ni? Ṣèmi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kàn ga.
Ah, wọ́n gbà tó 2,000 o.
Mo kẹ́rùn.
Àwọn mọ́là wọ́n gbà tó 2,000.
Ẹ ó tó tó yín, ẹ mọ wọn tó ń bá yín sọ, nǹkan tẹ̀yìn sọ yìí kọ́ ló ń sọ. Orúkọ yín gangan ló ń béèrè lọ́wọ́ yín, wọ́n ní kí lórúkọ yín.
Ẹ wo, mo sin bàbá yín.
Hey, excuse me, sir. We are on the meeting, sir. We are on the meeting. Yeah.
What do you say?
We are on The meeting.
We are on the meeting. Yeah.
Davido, Davido, sit down.
A ní pẹ́ kò bí.
Ẹ kàn tó mọ̀ sọ ni pé mo sin bàbá yín, ṣó ti yẹ yín nísìnyí kí bàbá yín tó kú, ó níbi tẹ́mi àti wọn kájọ dì sí.
Kó tó sin.
Àmọ́ ṣé wá rí oúnjẹ alẹ́ olúwa tẹ́ni a máa jẹ yìí, èmi ò ní ráyè torí máa ṣẹ́pẹ̀.
Mo bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀, mo bẹ́ẹ̀ sọ pé kẹwàá jóúnjẹ alẹ́ olúwa nínú búrẹ́dì kábíyèsí rè jọ please. O mẹ́sàn ọ̀rọ̀ kan sí i, ta ni small landlord?
Ẹ dodododo, ṣé ìwà àti bàbá ọjọ́ ṣe wọlé wọ̀de kó tó kú ní ẹjọ́ ń wọlé ẹ̀ jáde?
Èmi ò ráyè jẹ oúnjẹ alẹ́ olúwa tó gbé torí máa ṣépè.
O máa ṣọmọ lóko, o máa ṣọmọ lóko. Ẹ you are welcome, sir.
Ẹ brother.
Ẹ you are welcome, sir.
Kí ló fẹ́ sọ ká lè round it up?
Ẹ káàbọ̀, inú mi dùn láti mọ̀ yín dáadáa. Ṣé ní tẹ́ gbé láì mi kò ní jẹ́ o, a sì ní Christmas day o, àtọ̀nà iná ọmọdé dé lábàtà káàkiri o. Òun tẹ́ gbé láì yẹn àtọ̀nà ní kẹjọ jẹ́ torí mi ò ní jẹ́ wọn fọ̀ mi jẹ́ wọn dààmú.
Ok, mo ti mọ tó ń ṣẹlẹ̀ lè bá mi. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé a ní problem gan, a dẹ̀ ní iṣẹ́ ṣe seriously. Ṣe ti rí àwọn táìpì tí bàbá gbà sílé kó tó di pọ́n kú? Ikú bàbá ò jọ mí lójúmọ́, frustration ló pa bá mi. Ó ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Yeah, oya, please, máa ká bisikíìtì yẹn fún wọn. Right Honourable Jamiu, ká omi fún wọn, please.
Èèyàn kankan mi méjì ni.
Ẹ fún wọn kọ́ gbọ́ wọn mú wá báyìí, wọ́n má fi yẹn waste àkókò, please. Biscuit pẹ̀lú pure water kọ̀ọ̀kan. Ẹ tó ẹyọ kan bá tọ́ sí ẹfún ẹyọ kan, ẹfún lómi ńlá kan sí. Ok, kò sí wàhálà.
Ẹ gbà.
Biscuit kíákíá kíá, please.
Wọ́n ní ẹyọ kọ̀ọ̀kan.
Let it be faster. Ah, what's wrong with you?
Ah, wọ́n wọ̀n.
Sir, sir, kò mí jẹ, kò mí jẹ, kò mí jẹ, kò mí jẹ, kò mí jẹ.
Afa, ẹ káàárọ̀. Afa, abẹ́rẹ́ bàbá tó tó ní nonsense. Nísìnyí tá a ṣe lánàá mo tó mọ̀ pé bàbá yẹn nice. Bàbá yẹn tó ra bisikíìtì fún everybody. Mi mọ̀ pé ògidì ni bàbá yẹn o.
Ṣé bàbá ìwà tiwa ó ti wọ̀ ókè lójú yín báyìí? Ṣé rí bàbá yẹn, èèyàn burúkú ni. Bó ṣe wà yẹn, èèyàn sọ pé orúkọ òun "Don't tell me nonsense." Ìtumọ̀ rẹ̀ ni pé bẹ́ẹ̀ bá gbé wá ní gbígbóná, òun ó bá yín gbé ní gbígbóná. Bẹ́ẹ̀ bá sì gbé ní tútù, òun ó bá yín gbé ní tútù. Ẹ̀yin ò tí mọ̀ pé èèyàn burúkú ni. Gbogbo yín tẹ̀ bá ṣọ́ra, bàbá yẹn ó padà lé yín kúrò níbà yìí. Ọ̀ ń tàka, èèyàn ti lé ọtán, ọ̀ ń tàka.
Ju gbogbo ẹ lọ, èmi lọ bí iṣẹ́ o. Ọlọ́run já lọ.
Ayé ò wá. Iṣẹ́ tẹ̀ ń lọ náà, òun náà lẹ wọ iṣẹ́ náà ló sì lọ báyìí. Ọlọ́run ó sọ yín. Àwọn alákòóbá, àwọn gangan ni wọ́n fi tiẹ̀ kó báyàn lágboolé yìí. Bàbá tó yẹ pé ó sí lórí, ó wà ní bàbá kan ṣe kinní kan, bàbá tó yẹ pé yóò sì lé gbogbo yín dànù bí báyìí. Ẹ lọ́ mọ kiri ẹ̀ pàgbẹ́ yín.
Ṣòro Alájì tá a lọ, tábà ti dọ́dọ̀ Alájì yẹn, kó ṣeré fún wọn gan ni o. Last week tí mo lọ sọ́dọ̀ wọn báyìí, mo ṣeré eré gbogbo, kó ṣeré fún wọn, kó jẹ́ kó mọ̀. Ṣó yí ẹ? Mo ṣe pé kó débẹ̀ kókò lọ́ máa ṣe bẹ́ẹ̀.
My sister, ó dàbọ̀. Ẹ ǹlẹ́ o, alájẹ yín á wà o. Ọ̀rẹ́ mi, ó rí nǹkan ni.
Pé
Hey.
Kéèyàn jí lọ́jọ́ àárọ̀ ayé ẹ̀ kó fẹ́ náwó múṣẹ́ báyìí kó jẹ́ ṣe olóṣó.
Ṣé one doubt ni obìnrin tí o bá ti ṣiṣẹ́ láàárọ̀ ọjọ́ ẹ̀ á ṣe ṣe kú ṣe á dẹ̀ dọ́wọ́ nǹkan kò tọ́ á ṣe nonsense na.
Mo ti sọ fún wọn, alájẹ wọn á wá.
Àánú a máa ṣọ́ yín o.
Ọlọ́run á fàlùbáríkà sí.
Olóṣó mú standing eh.
Bóyá ṣiṣẹ́ yẹn kárakára, bóyá mú wálé yìí o.
Fọ́ ni kò ní mówó wálé kẹ̀.
Kí mo fẹ́ kí lára wọn? Wọ́n tún tún lọ nìyẹn o. Ó lórí ọlẹ́kẹ́ ọlọ́dún tó mọ̀ pé ẹrù lòún gbé.
Bàbá no nonsense.
Mi ò ní take care. I'm not ready to take any nonsense. So no nonsense lèmi, because I know what I'm doing. Mi ní take no nonsense at all. Ẹ̀yin ọmọ ọlọ́jà rọlẹ̀, ohun tẹ́ shoot out síwájú yóò dẹrùn. Ah ah, bàbá ńlá kú oró nìyí. Ibo lẹ wá dá lọ báyìí, ibo lẹ ń lọ?
Bàbá no nonsense yìí gan, kí ló.
Tí mo béèrè yẹn ti pọ̀ jẹ́nu mi lọ.
Ó pọ̀ jẹ́nu yín lọ, bàbá.
Jọ, kí ni reason, please?
Ibi tó bá wù wá la lè gbà lọ́nà. After all, landlord wa ní kówó lé wá ti tán, kẹ́yìn ti gbowó ní tiyín. Kí ló dé tẹ́ wá ń ṣọ́ wa? Anywhere tó bá wù wá la lè lọ, ẹjọ́.
Fara ẹ balẹ̀, I am your landlord. Mi ò yàtọ̀ sí bàbá yín. I am equivalent to your father. Ìwọ ló ti pọ̀ jẹ́nu mi lọ.
Bẹ́ẹ̀ni.
Kí ni mò ń béèrè ibi tẹ́ ń lọ fún?
Bẹ́ẹ̀ni.
Mo ṣe mistake ni.
Mistake gidi rẹ̀.
Ẹ ẹ̀ ń bá ti fi ń lẹ̀kẹ́ wọgbó lọ.
Àwọn òsì ẹ̀ lè wọ́gbó sà.
Ìgbà wo lẹ̀ ní wọgbó gbẹ̀yìn?
Bàbá, ṣèbí káwa ti lọ kí tẹ́ǹbẹ̀ yín ká ti fún yín tẹ́ǹbẹ̀ kẹ́ fi ṣe fàájì tí yín. Àbí ẹ máa gbàdúrà fún wa ká lọ re ká bọ̀ re.
Thank you tó ń jẹ bàbá yín yá.
Ẹ wo mo jẹ́ àmà lọ jàre.
Ẹ̀yin ẹkùn ẹ̀ ń gbé lọ.
Ẹ yé bàbá gbé fún yín. Bàbá gbé fún yín. Ká crush ẹnu yín.
Kí ló ń crush?
Ẹ ṣe àmà lọ jàre bàbá ilé jù.
Ẹ má fún mi poison mu. Ṣé mo tọrọ ìkíní lẹ́nu ike tó fẹ́ fi ẹ fẹ́ fi rọ́ bàbá yín lulẹ̀? Àwọn ọmọ oró. Tìbí tó wọ tìbí ó wà nílẹ̀ fún yín. À ń bá yín sọ́nsìn pé bo lẹ̀ ń lọ ká lè mọ bá ṣe máa tírèsì yín tán bá lò yín tán. Wèrè yín ní rárá. Ẹ wọgbó lọ. Ẹ ṣáà kó wọ ọwọ́ yín wá kẹ́ wá sanwó fáwa. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó bá dẹ̀ kàn yín, ó bá dẹ̀ by the time tẹ bá pàdé hi everything yẹn dẹ̀ kù sí wọn family yín nìyẹn. Kẹ́ ẹ lè lo 2 days kí tó lè yín dànù.
Ẹ̀yin Kọ́ládé, ọ wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi bàbá Síra. Ó ní mo ní kọ́ rán sí mi ní tí mo ní kó fún ọ kó bá ń gbà wá.
Kí ni nǹkan pàtó tání kí n gbà wá?
Irú ọ̀rọ̀ burúkú wo nù? Kí ló dé tó yẹ pé téèyàn bá ti rán sẹ́bẹ̀ ọ̀fẹ́ mọ́ lọ́ọ̀yàn fún ni wo lọ́ba onímọ̀ ní kọ́ rán sí mi síkè náà.
Tí bá dọ́dọ̀ wọn, báwo mi ṣe máa mọ nǹkan tání kí n.
Inú gbẹ́ burúkú sọ̀njà rẹ̀ àní kọ́kọ́ kọ́ ní tó mọ̀ràn dídìrín tí ẹ̀ ní òní ó fẹ́ràn kọ́ máa lọ́ọ̀yàn fún rádaràda. Olórí láǹkọ̀ yóò máa fọ́ yóò máa fún yẹn lọ́fun ni. Àbá ayọ̀ tí a o.
Inú ọmọ ìṣe lọ́wọ́ yín pé bó lẹ ṣe rí ìpàdé àná sí.
Ìpàdé àná kúkú dà. Ìwọ náà ti mọ̀ pé ọ̀rọ̀ láńlọ́ọ̀dù wa nínú ọ̀rọ̀ rẹ o lèmi ò ti mọ̀ yìí pé ọ̀rọ̀ rẹ̀ gba wèrè wọn gba wèrè ni ṣé bó ti mọ ẹlẹ́wà àṣàpọ̀n bẹ́ẹ̀ bá ti fọwọ́ bí ọwọ́ gbé kò sí wàhálà.
Èmi ṣe rí máa ẹ ní ṣìgbàkà lórí o. Bó bá ṣe wù wọ́n kí wọ́n ṣe ṣera wọn, èmi lọ bí iṣẹ́ ń tèmi ni.
Ọkàn wa dùn mí pé àwọn ọmọbìnrin tí mẹ́nu lé wa yìí sọsọsọ wọn ti pọ̀ jù. Àwọn ní wọ́n sọsọsọ ìwà ìtọ́ bá gbọ́n báyìí ìta ni. Bàbá tán.
Jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà àtòmọ́ ríra.
Kókókó. Ẹ káàárọ̀.
Ẹ pẹ̀lẹ́ o. Ah, jẹ́ bẹ́ẹ̀.
Ẹ káàárọ̀.
Kí ló ń ṣẹlẹ̀?
Dádì náà ní kí n mú wèé fún un.
Dádì.
Bẹ́ẹ̀ni.
Ok. Ah, ìwọ ni bàbá ìtúnmú wa. Mo tún di ilé ìbá. Ah ah.
Dẹ́ kí ló ṣẹlẹ̀?
Ah, àbó máa rí bàbá ìṣá.
Kí ló ṣe?
Torí ìtọ́ tún mú wa ni. Ah, wọ́n fowó kún wọlé ni.
Wọ́n fowó kún wọlé. Èló ló fi kún wọlé?
Wọ́n fi 1,000 kún 25,000 tẹ́lẹ̀. Àbó rí
1,000, that is 3,500, àbí?
Ó di 3,500.
Ah, orí bàbá yẹn ti yí.
Orí wọn yí dànù dànù. Dáadáa.
Mo rí yín náà.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílé bàbá, don't tell me nonsense.
Kí ló tún ló ṣẹlẹ̀?
Iṣẹ́ ló fowó kún owó ilé wa ṣá.
Wọ́n fowó kún owó ilé. 2,500.
Tẹ́lẹ̀, wọ́n tún wá fi ₦1,000 kún.
Ṣówó kómi bàbá yẹn ti dàrú Tómi ò bá dàrú, kò ní fowó kún owó ilé wa.
Orí wọn ti ń dàrú. Orí wọn ti dàrú. Torí Ilé náà dà mí rí.
Ilé náà dà. Ọ̀rẹ́ mi, Èmi jáde lọ́n tèmi nìyẹn.
Ilé náà. Kò sí wàhálà, mo wà ń lé ṣá.
Wọ́n ní kí n mú fún yín, daddy mi ló ní kí n fún yín.
Ah, kí ni bàbá landlord ṣe? Ó ń ṣe ìyàwó ní àbò ṣe wedding tó fi invitation kiri?
Èmi ò mọ̀ bóyá birthday náà fẹ́ ṣe, bóyá wedding, èmi ò mọ̀. Wọ́n ṣáà ní kí n mú lẹ́tà fún yín.
Ìbàdàn ló tún fẹ́ ṣe?
Èmi ò mọ̀ bóyá Ògbómọ̀ṣọ́ ni, mi ò mọ̀.
Ìbàdàn ló tún fẹ́ ṣe ìyàwó. Ẹ gba àkóbá mi ká àkọ́ tó wà mẹ́.
Wọn ò rán mi sí yín pé kí n bá yín kà, fúnra yín lẹ máa kà tàbí kí àwọn ọmọ tó lè bá yín.
Ẹ ó wá níwèé tó ń gbé kiri gbogbo inú ilé. 25 tẹ́lẹ̀, wọ́n tó wá fi 1,000 kún, ó jẹ́ 35. Ah, irú kátikáti wo ni landlord yìí ṣe? Ǹjẹ́ olóyè dorí oyè nù? Ǹjẹ́ olóyè dorí oyè nù? Ẹ́ ǹjẹ́ òní bàbá kú náà lọ́jọ́ tó bàbá gan tún wà mí gan kò ní wá lára òun débẹ̀ nísìn, ó tẹ́ kò fà kó sí wàhálà, kó sí wàhálà ní jàrá ń kiri.
Mo lè kó pẹ̀lú inú ilé ìmọ̀ o, because owó yẹn ti pọ̀ jù.
Kí ni reason?
Ó ẹ̀yìn 25 lásán tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n tún wá fi ₦1,000 kún. Iṣẹ́ kí là ń ṣe? Ó ti pọ̀ jù.
Ẹ wò, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, látijọ́ tí bàbá yẹn ti bá a ṣe nísìn ni mo ti mọ̀ pé oníbàárẹ̀ ń bó lè bọ̀.
Ṣé bá ń ṣiṣẹ́? Kò pọ̀ jù náà.
Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ṣe wà, mi lè san 1,000, owó lọ́mọ 500 pẹ̀lú owó lè jẹ́ 5,000. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mi ò lè san o, torí mi ò lórí ọkọ.
Mẹ́tẹ̀ ìdá lóhùn, èló là ń gbà ní ọ̀tá máa fi máa ṣe nǹkan? Mi ò bẹ́ẹ̀ mo lè kó Mi ò ro.
Èmi ló tèmi.
Ojú ọjọ́ yìí ó ṣe rí Ọlọ́run màṣánù kí ẹ tètè lọ kí ẹ sáré dé.
Wọ́n ti lẹ́yìn náà wẹ̀.
Wọ́n ti fáwa náà níwèé.
Wọ́n ní kẹ́yìn kó jáde. Ẹ ìyá bọ́sẹ̀, ẹ wá ẹ wá ẹ wò, mo fẹ́ rí yín. Ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, ṣé bàbá onílé ṣé ó fẹ́ yín náà níwèé ni?
Ó ti fún mi ní lẹ́tà tèmi, ó ti fún mi.
Ó ní kẹ́ kó jáde.
Kò sọ pé kéèyàn kó jáde nínú lẹ́tà, ó fowó kún owó ni.
Òun ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ó fi owó kún owó ilé, ó fi owó kún owó ilé. Ṣé máa nẹ́gbọ́n kan tí mi ń sọ ni? À ń wíru ẹ̀ ń wíru. Ah, ah, ó fi owó kún owó ilé.
Bàbá onílé ló sọ bẹ́ẹ̀? Ó lè mi ń wúrù.
Kò ní ẹ̀ ń wíru ìgbà tí mò ń sọ nǹkan tó dẹ̀ yé yín. Ah, bàbá onílé olórí burúkú ni. Ṣẹ́yìn ò mọ̀ pé orí ẹ̀ ti dàrú?
Bàbá onílé.
Ẹ.
Orí ẹ̀ ti yí.
Orí ẹ̀ ti yí látòrí 2,500, ó wá fi ₦1,000 sí, ó jẹ́ 3,500 lórí kíni?
6,000, 6,000, 6,000 máa pọ̀.
3 5. Ah, bó ni ìyá yìí já sí gan? 3,500.
Hello.
3,500, ó ti pọ̀ jù.
3,500. Ìyẹn wà ní kíni? Ìyẹn ni ìyẹn ò pọ̀ jù. Èló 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 nìyẹn? 3,000 tó bá sọ di 6,000, kí lè fẹ́ ṣe?
₦3,500 ò pọ̀ jù. Ẹ jọ, mo lẹ́yìn tí ń ṣiṣẹ́ tí mo lẹ́ ti ń rówó.
Òun ló ní kókó jáde.
3,500 ó ti pọ̀ jù. Tó bá tiẹ̀ jẹ́ pé 500 ní láti ẹ̀gbọ́n yìí, three odidi ₦1,000 lórí 2,500, ó ti pọ̀ jù náà. Ah, ah.
Ó ti pọ̀ jù, ìyẹn pọ̀ jù, 6,500 ìyẹn pọ̀ jù, kò sí wàhálà.
Ẹ wo, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹ wo tí ojú ọjọ́ yìí bó ṣe rí, tó bá ti ń rọ̀, àwọn aṣọ tí mo sá, ẹ bá mi ká wọn, ṣẹ gbọ́? Ẹ bá mi ká.
Ẹ̀rọ yẹ kò sí wàhálà. Ẹnu ẹlẹ́wà yìí lè tẹ́ pé mo mọ̀ pé ó yìí máa sọ di sisters nígbà tó bá yá.
Tẹ bá dé ṣọ́ọ̀bù kẹ́mi fún gàrí, ta ló fẹ́ gbà náà yìí mẹ́tẹ̀ẹ̀ta?
Kí ni kò fi ṣe?
Bàbá landlord ló ní kí n mú fún.
Landlord, torí lẹ́tà lọ fi parí léegi wá, mi fẹ́ kẹ́ fi lẹ́tà pa ọ̀gá mi. Ayé gẹ́gẹ́ bíi me I ṣe emperor, take this thing, kò lọ mú fọ́gà balẹ̀ wọn ìsìlẹ̀.
Ọ̀run gbà.
Ẹ ọ̀run kọ́, Àwùjalẹ̀ ni o tẹ̀lé sùúrù ògbóni lámbébé. Kí ló dé tí wọ́n fáyà fáyà wàá máa gbàgàdó káńgá aṣọ ọṣọ wípé ìwọ fáyà fáyà ẹflọ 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 tí o bá jẹ́ ẹflọ wo ẹ̀kàn lọ́gá ẹflọ ẹ̀kàn lẹ̀mí wòye o.
Ọmọ ẹ̀kọ́ ikọ̀ mọ̀lẹ́ ni ọkọ̀ ikọ̀ ni.
Ẹgbẹ́ mi sọ àwọn ẹgbẹ́ ń gbólé mi lórí sórí yín sáré ni ẹ gbádùn ni. Ah, èwo ló wá gbé kan àtọ̀gá àtàwọn ọmọọṣẹ́ báyìí? Ó yá, ta ló fẹ́ gbà láàrin ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta? Tí ẹ ti jẹ yó àbí? Ẹ lọ mú fọ́gà yín ṣọ̀bù orí yín tí ò
Ayé èmi ni mo fún ẹgbàá lọ́nà. Move forward, ó sọjà.
Kí ló máa ń ṣe ẹran tó máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ kó ti rí ilé? Tí wọ́n bá rí ilé báwo tẹ̀ tí ìrówó gbalé, á máa padà rówó gbalé o.
Ọlọ́wọ́ bẹ̀rẹ̀ láṣìírí.
Ọ̀nà ògbóyin láṣìírí ẹ̀yàwó náà kò ó dàbọ̀ ṣì rè.
You are welcome.
Ẹ kó sì dànù kí kò gbé kan. Ọ̀gá wọn kò gbádùn.
Ẹ mọ o, ẹ pẹ̀lẹ́.
Ẹ kú sí, ẹ kú wájú ọ̀gá.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú wájú.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ aago mélòó lẹ fóònù lè wà lẹ fẹ́ máa wọṣẹ́?
Mi ò tiẹ̀ mọ time factor bí mo ṣe wà yìí, akọ jáde ajẹwò ajẹwò.
Ìjọba agogo ẹ̀jẹ̀ kí ló sọ?
Èmi nǹkan náà go.
Ẹ máa bílò ọ̀gá mi ṣáájú àtàná lé aago ètí fún mi ní sàyẹ̀ pé bátìrì ẹ̀rí studio wọn ní kẹ́ra bátìrì mi.
Wà á ti ṣáàjì ẹ̀ síbí náà wà mọ̀júlẹ̀ ni wà á ti ṣáàjì.
Ayé Lẹ́nu ẹ̀sán bátìrì ẹ kú, ayé sì máa kú, ayé máa padà kú last ni.
Ẹ máa kú o. Àṣẹ.
Ẹ̀yin ń kọ́ iṣẹ́ lọ tèmi, èmi fúnra mi ò lè sùn mọ́júmọ́ torí mo gba kọ́sítọ́mà, èmi oníṣẹ́ kọ́sítọ́mà bí ẹ wá by this time ẹ lè jèrè sẹ́yìn o.
Àmín.
Ẹ wá èmi inú yẹn kọ́ máa kọ́ mi ta ni.
Ẹ ọ̀gá, ọ̀gá, ẹgbẹ́ ọ̀gá bẹ́ẹ̀ sọ̀ tójú yín pọ́n ìbí ìṣọ̀gbọ́ yìí, ọ̀gá yẹn ṣépè fún wa, àná máa mẹ́ẹ̀kì ẹ o, àná máa n kò rí wọn fi ṣe mímu nígbà kejì.
Ẹ lè make nǹkan.
Ayé fún ọ̀gá ní lẹ́tà tí.
Níbo lẹ ti mú lẹ́tà bàǹjẹ́ wa?
Ta ló fún agolo yín tó fẹ́ ṣènáwó?
Ṣáìbì lẹ́rí bẹ́ẹ̀ ni lálẹ́ ní kọ́ mú fún yín bí abẹ́ fún ọ lówó lé.
Abẹ ẹ̀pọ̀.
Ṣé o máa ẹ?
Ẹ̀pọ̀.
Máa fẹ́ 500.
Kò sí dáa fún ẹ.
Olóṣì kò ní dí yọ ẹ dàrú ní kìlómítà kọ síbẹ̀.
Mo fẹ́ bá yín fẹ́.
Orí ẹ dàrú mọ́ tilẹ̀ ni. Orí alẹ́
Ìkúlẹ̀ abiyamọ.
Orí ẹ burú ni, kí ni tiẹ̀ pẹ̀lú?
Ẹ jẹ́.
Lára yàrá ìyá ẹ̀ wọn kọ nǹkan pé wọ́n fi kún olé olóhùn rẹ jẹ ẹ̀jẹ̀ kó mìíràn lórí. Bàbá ẹ̀ gan fọ́ọ̀lì sà nítorí 1,000 wọ́n ń send lẹ́tà sí mi 1,000 nínú ogun tọ́lọ́ ń ṣe fáwọn ẹ̀. Ẹ̀ tó bá fi kówó lé kó fi kówó lé ẹ̀kọ́ kẹ́mi.
Suzy, yes, we get wetin I wan ask you. Wetin? Orí àbálò nonsense yẹn wọn ò gbádùn. Wọ́n máa fi 1K kún wọlé wa.
Eh, wetin go happen? 1,000 na money. Wọ́n fi 1,000 kówó ló wá sọ pé kínní. No be two five we dey pay before? Ṣebí two five lásán. So nísìnyí bá ó ti di three five, kò sí nǹkan tó bá jàre.
So you no reason am?
Wait, abeg.
Wọ́n sọ bẹ́ẹ̀ o.
Ọmọ yẹn táwọn gẹ̀ẹ́sì sọ ń gbòòrò. Ẹ̀ a fẹ́ san three five wá pé ló ní 1,000 tó fi kówó tó wá ń sọ̀rọ̀. Abeg, fetch water jàre.
Okay, no problem.
Alẹ́ yìí kí ló ṣẹlẹ̀?
Ah, èní máa bàjẹ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Èní.
Ṣé ká lọ sọ́dọ̀ Aláàjì?
Bàbá yẹn tó bàbá yẹn máa ṣe normal ṣá.
Mo ṣe normal o, ṣé ká lọ sọ́dọ̀ Aláàjì torí.
Máa lọ olúwe ló gbogbo yó.
Me, I wan go back. I dey go.
Me sef, I go back now.
Okay, dear.
Abeg, do quick o.
Ọmọ yẹn tiẹ̀ sọ̀rọ̀ fún ẹ. Bàbá don't tell me nonsense tó kúrẹ́ ẹ̀. Obìnrin kò ń yà wèrè. Àwọn máa jẹ́ kó mọ̀ pé àwọn ya wèrè jùlọ, ó dàbọ̀ lórí burúkú ni. Síwájú tí ó wà, ó ṣe àwọn ọmọ ìpínlẹ̀ kòkó máa já wọn pé ó dàbí pé ara yín ò yà, bàbá yẹn kò mọ ohun tó ń ṣe.
Máa gbọ́ King of Boys. Bàbá yẹn àwa gbọ́dọ̀ sọ pé àṣírí tó bá gbé wá gbóná àgbé fún mi gbóná, tó bá dẹ̀ tútù ló gbé wá, àwa gan yẹn kí ni àdúrà máa yà ẹ̀. Ṣé bóyá ìwà yẹn àsọ pé kó tó dérú léyìí wèrè wà ńlẹ̀, àwa gan tó wá bá gan bàbá wèrè àṣẹ kí ni yẹn fún ni.
Ẹ ò èmi tiẹ̀ jẹ́rìí ìwọ gan-an, ìwọ tó yẹ pé owó de ló ti wá ẹ̀yin lóògùn kan lówó de ẹ̀yà wèrè gan, but má fọ̀ má fọ̀, ó ti yẹ má wọ̀ tó bá bí a máa fi nulẹ̀, kò ní nǹkan tó fẹ́ work lọ́dọ̀ tiwa. Wo tó bá work one, a máa work two fún. Tó bá gbé one wa, a máa sọ́dọ̀ 11 mọ́ lọ́wọ́. Tó bá gbé two, a máa sọ́dọ̀ 22. Kò ní nẹ́ẹ̀fù kò ti yẹ.
Àwọn ayé àwa máa tójú ìyá ẹ̀ mọ́lẹ̀ ni.
Òyìnbó, mo ti mu eléyìí tán, bá mi bu díẹ̀ sí.
Wọn ò mú báyìí.
Báwo la ṣe mú?
Ẹ̀mí yóò gbé.
Kí ló máa ń ṣe ẹ̀yọ́ bọ́ìsì? Ẹ̀yin ò tí ì bẹ̀rẹ̀ sí í mu ọtí tèmi tí mu ọtí nílé ayé mi. Mo mu títí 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 títí. Ayé mi dẹ̀ bàjẹ́ ní yíyà kan nílé àná. A padà settle matter o. Àwọn àna mi tó bẹ̀ mí ni. Wọ́n bá mi fà wọ́n ní tí mo bá kú mistakenly nílé àná, ojú window làwọn máa bá sọ mítà síta. Mo ní kán try ẹ̀ wò. Tí n bá kú sílé àná, tí wọ́n bá sọ mí látojú window síta, tí n bá jí kó má da fún bàbá yín. Later settle ẹ̀ ni. So kí wàá lọ títí ẹ̀yin fẹ́ máa fi halẹ̀. Tẹ́ ẹ̀ bá tó fàájì ṣe, ẹ má invite me. Bù díẹ̀ sí i.
Ìwọ́n táwọn fi jẹun lélẹ́yìí.
Pọtí sí i. Sókè. Ẹbí royal circle ni.
Yá.
Ìdílé ọba ni mo ti wá. Ọtí iná ṣe fáwa tá a jẹ́ ọmọ ọba àbí tá a jẹ́ ọba lọ́ba lọ́ba. This is royal circle drink.
Bàbá,
Ẹ kú ayé.
Ọtí pọ̀ o. Bàbá.
Tẹ́ mú yìí ti pọ̀ jù.
Àwọn máa lọ o.
Àwọn bàbá ẹ̀ á lọ lójijì.
Mẹ́sàn-án lẹ fẹ́ mu.
Bó ṣe wà yìí, mo lè mu mẹ́sàn-án ẹ̀.
Ẹ jápa nìyẹn o.
Mẹ́sàn-án ọtí eléyìí.
Owó ọgán jápa.
Bàbá ẹ ó yà ìgbà sí ẹ tún ṣe bẹ́ẹ̀ náà lè mú.
Bùsẹ̀.
Ọ̀rọ̀ tẹ wá lọ mú mẹ́sàn-án ilé àwọn máa lọ o.
Àwò yẹ ẹ lọ. Oh, ṣé o mọ̀ pé mo ṣe da last one yìí, ó ìṣe ni intestine mi gbóná, ó hot wá.
Ó yẹ kó gbóná, ó gbọ́dọ̀ gbóná.
Ó sì kúnlẹ̀ o.
Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ bá di onífàájì báyìí, àkànní máa mutí lásán. Ẹ má pè mí tẹ́ bá ti ní nǹkan fàájì yín kó pé ṣáà lè rí súyà.
Súyà ẹ má wọ̀ kí sáà lè bá wà ókè àbí.
Tábà rí súyà, ṣáà máa rí tí n kò tí wọ́n fata yí.
Kó tó dé.
Gbogbo tí bí yẹn tẹ́ ẹ̀ bá rí mi ní máìndì ejò, ejò dídín.
Ọjà. Hello? Alpha. Mo wà nílé, ìyá wà nílé. Ó mọ nǹkan tó máa bá wa ṣe báyìí. Bá wa ra súyà wà. Ókè ò lè rí ẹ. Bá wa ra ẹja kíkà yẹn. Kó wá bá wa fata dín. Ẹ wọ́n ní kó fi tòmátì sí o. Ẹ àwálé àwálé. Ẹ bàbá láńlọ́ọ̀dù náà wà pẹ̀lú wa. Wọ́n ṣe fàájì pẹ̀lú wa. Àwọn la fẹ́ ṣe fàájì yẹn fún. Àwa náà wọn nídìí ẹja kíká, gbogbo nǹkan tó ta, kò sí problem. Ẹ tó bá lè tún rédíò náà, bàbá láńlọ́ọ̀dù tún náà fẹ́ jẹjò. Gbogbo tó máa ṣàfẹ́ la máa ṣe fún wọn. Tó bá rédíò bá wọn fi sí. Wàá ṣe lè wá ṣe, má pẹ́ má pẹ́.
Ẹ tún tọ́ọ̀bù sí, ẹ tọ́ọ̀bù sí.
Ẹ bu díẹ̀ sí.
Ẹ mo tún bù sí, ń bù sí.
Bàbá ẹ má yọ o.
Ẹ kọ́
Bàbá ẹ fọkàn yín balẹ̀.
Àti lóyà kọ́mpìnì ṣé kó tún wá sí ni.
Má pa bàbá yìí o.
Ẹ pẹ̀lẹ́ bàbá. Bàbá o, don't tell me nonsense.
Wàá lé bàbá.
Ẹ má wà báyìí ṣá.
Ìjẹkújẹ ló súnmọ́ báyìí dé ibà yìí o. Ìjẹkújẹ ìmúkúmu ọwọ́ epo àtẹnu tó ń ṣe kiri gbogbo ojúlé.
Ṣé bó ṣe wà yìí? Bó ṣe wà yìí, àtàlẹ́ àná ti wà ń bí. Nǹkan tí wọn ò mọ̀ ọ́ mu àgbà tó mú yó. Àfàìmọ̀ kó má jẹ́ bí náà máa kú sí tán ọmọ òbá dé wá gbé.
Daddy. Daddy. Ah ah, irú ọdún wọn lẹ sùn sí bí báyìí? Bọ̀dá mi àbẹ́ẹ̀dì daddy mi.
Ẹ wá o.
Ah.
Èwo ni ìtìjú tí bàbá yẹn fà fún wa?
Wàláì wọ́n embarrass wa gidi gan ni. Ẹ wọ́n bá yẹn sùn látànà. Daddy, daddy, ẹ dìde.
Ta ló ká wíńdò?
Inú ilé yín lẹ wà yìí.
Kí ni mo wá bí? Ẹ̀dọ́ àbíbí ni mo sùn mọ́jú.
Ibi báyìí kọ́ lẹ sùn mọ́jú, inú yàrá yín lẹ sùn mọ́jú.
Ẹni kó lè ṣe àwọn tá a jọ ń gbénu lé.
Wọn kì í ṣe olè ṣe bàbá.
Mo dẹ̀ sùn síbí yẹn, wọn lè wake me up kí n wọlé.
Bàbá mi, ẹ̀ ń pe àwọn aráalé lólóṣì. Ṣé ẹ mọ̀ pé nǹkan kan lé ẹ̀kan máa pè bẹ́ẹ̀? Ìtìjú lẹ́ ń fà fáwọn ọmọ yín tẹ̀ bá mọ̀.
Daddy, you are embarrassing us. Ẹ dìde, ẹ dìde kẹ́ máa lọ nulẹ̀ kẹ́ máa lọ sùn sí i látànà.
Mi ò dẹ̀ mọ̀ pé ó kàn ọtí yẹn kàn ń dùn, ó ń dùn. Ó kọ́kọ́ gbóná nù intestine mi, inú ìfun mi. Lọ mi ò mọ̀ pé bóyá result ẹ̀ ó lè bí tó lè end up.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ embarrass wa, ẹ dìde, ẹ dìde o.
Ẹ kó bàtà mi please.
Bàtà yìí wo?
Ẹ padà kó bàtà ẹ jẹ́ mọ́. Bọ́dá, ẹ jọ̀ọ́, ṣé mo tí Oyèdèjì wà?
Ẹ ti sọnù ṣẹ́rí. Tẹ bá gba báyìí, ẹ wá máa lọ straight. Tẹ bá máa fi jáde junction alákọ̀ọ́kọ́ yẹn, kẹ wá máa lọ. Oyèdèjì pé méjì o.
Ok, èwo ni kejì tẹ̀ ń sọ?
Ọ nọ́mbà akílẹ̀ yín lọ bẹ̀.
83, 83.
83. Tẹ bá kọ̀ gbà báyìí. Right. Ẹ kẹ máa.
Ok, mo ti. Ṣé ìwọ máa rí alẹ́ káṣẹ́ ti gbọ́? Sí wàhálà.
Bá mi ẹja ẹja yé lọ, ẹja yé jù.
Tó máa fi kú, tó máa fi kú, ó gbọ́dọ̀ rárú ẹja ìwálé mọ́ o. Mi ò like kí ẹja, kí ẹyin inú ẹ̀ máa disturb main fish inú ẹ̀.
Ẹ comot the egg inside the fish. Ah, are you stupid?
Kí ló ṣẹlẹ̀ sí?
Bí mo ṣe ó dẹ̀ ń ru, mo dẹ̀ mú ìsírù.
Ó ní crisis nìyẹn.
Ah, kí wàá ní mo fẹ́ ṣe sí?
Ẹ̀gbọ́n mi.
Àbúrò mi.
Agbo fàájì lẹ́wọ̀.
Agbo ọjà.
Ah, ó máa dà, ṣé mi náà lè jẹ́ ìpín kan?
Ah.
Nígbà tó bá bí bàbá èrè kò fọkàn. Excuse me.
You are the father.
Èmi ni mo bí, sorry.
Yeah.
Mo ti gbàgbé. Tó bá bí èrè kò fọkàn.
Okay.
Sorry, sir.
Overruled. Are you talking to me?
Kíní tí mo fún yín yẹn dà náà ṣe báyìí. Mo máa ṣe báyìí.
Daddy, do you hear the meaning of stew?
Is it stew? Stew? That's omi ọbẹ̀.
It is not omi ọbẹ̀, it's Tiwa Savage and whiskey.
Whiskey àti Tiwa Savage yẹ. Ẹ dáhùn, ẹ dáhùn náà.
Is it steal? Stealing?
It's not stealing, it's a stew.
Daddy.
Is it thief? Or Yes, kí ló ṣẹlẹ̀?
Daddy. Ẹ bá mi bá wọn sọ, kán fún mi kíní tí mo fún wọn.
Just excuse me. Kí lẹ jọ ń fà? Mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀.
Okay, fine. Ṣé kí n bẹ̀?
Kí ni? Kí ló ń bẹ ẹ jẹ? Kí ni sáà ń gbá bọ́ọ̀lù ní tó ń lé kó?
Kí ló ṣẹlẹ̀?
Daddy, mo lọ gbà á ni, mo gbà á.
Ó lọ.
Mo lọ gbà á. Wọ́n fún bọ̀dá mi.
Ṣẹjà.
Bàbá, mo lọ gbà pọ́ọ̀sì. Wọ́n á fún wọn lówó wọn wá.
Yo, excuse me.
Eat your fish.
No, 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 no. Level tí mo dé yìí, fish ò lè lọ mọ́. Ó lọ gba pọ́ọ̀sì.
Mo lọ jagun ta.
Ó lọ jí pọ́ọ̀sì àbí?
Bẹ́ẹ̀ ni, wọ́n á fún wọn pé kán bá mi mú dání. Àsìkò deadly.
Yo, excuse me. Ṣóòótọ́ làbúrò ẹ jí pọ́ọ̀sì gbé tó wá mú fún ẹ?
Ah, èmi ò mọ nǹkan tó ń sọ.
Wàá dá mi lóhùn tó bá fẹ́ kí n fọ́ etí fún ẹ. Am I not your father?
You talk, you said so.
Yes, when I said it, you accept it. You accept it. I am your father. Ṣé òótọ́ làbúrò ẹ jí pọ́ọ̀sì tó mú lé ẹ lọ́wọ́?
Mi ò fẹ́ nǹkan tí yẹn bá ti ṣe ń ta kò yẹ ká máa kó ẹjọ́.
Ṣé mi ni mo bí ẹ? Ara ẹni kò quiet.
Okay. You ask me question.
There must be discipline when the discipline is around.
Oya, continue your question.
Ṣóòótọ́ ló gba pọ́ọ̀sì lọ́wọ́ àbúrò ẹ èyí tó jí ń ta tó mú fún ẹ? Ṣóòótọ́ ni? Answer.
I'm not thief us.
Mi ò sọ pé thief ni ẹ. Ṣóòótọ́ ló gba?
Ẹ ó fún mi ní purse.
That's alright, that's alright, hold on there.
Let me proceed.
Hold on, don't proceed, please. Thank you.
Can I?
Ìgbà tó don't say a word. If not, I will kill you.
Okay.
Ìgbà tó ń jí purse tó mú fún wọn gẹ́gẹ́ bí ọmọ ìgboro tó ka ìwé kún tó ṣe purse yẹn, kí ló bá bẹ̀?
Mo bá money.
Good.
Yeah.
Return the money tí o bá fẹ́ kí n bẹ́ orí ẹ lọ́sàn.
You cannot bear my own.
Wọn bí ya ẹ.
Because ẹ̀yin náà ẹ bẹ fún labata so mi lẹ́nu pé mo kú. What of this adeku and you chop it, you chop the ẹyin náà ẹ ṣé ẹ kàn ló pé bóyá ṣé mo dá ìsọ̀ ẹja lẹ̀ ni? Ṣé am I create dam to create fish? Àbí ṣé this kanga is where he produce fish?
Oto.
It's not produced. You drink odeku. How do you know the money bring everything to enjoy?
Ó tí òun jí ló produce gbogbo àwọn nǹkan.
Yeah, that is a producer. Ó kàn jẹ́ executive producer ni.
Dàbú jẹ. Wàá dá mi mọ̀ lọ́sọ̀ọ́.
What do you want to do?
Yes. Wàá dá mi mọ̀ lọ́sọ̀ọ́. So ó pé mi, ó jẹ́ kí n involve nínú armed robbery.
No, I'm not. Oh yeah, return the fish and return the. What was?
Mr. Man, àwọn yòókù ẹ̀ ń kọ́?
Kò sí ọ̀tọ̀ ní ilé ẹ ṣe bí ọ̀kan ló wọnú lẹ́yìn sìn tó kó bọ́ta.
Kò sí èèyàn kankan nínú ilé yẹn.
Lẹ́ẹ̀kan sí, níbo ni àwọn yòókù ẹ̀ wà?
Bàbá, ẹ gbàgbé àwọn tó kù, ẹ bá mi sọ̀rọ̀ one on one nǹkan tó bá fẹ́ máa fún yín.
Shut up! I said shut up! No dey draw me, dey draw. Wetin you need, I go give you. Forget you. Shut up!
Person wey pass you.
See, I said shut up!
Kẹ̀kẹ́. Láyé yín.
Mr. Man, shut up. Because if you say one more thing, it will be used against you in the court of law. Oya.
Straight! Ọlá ló tọ́ yẹn ni kò sí tọ́ lọ́nú ẹ o.
Move. Yeah! Ló tẹ̀ máa ń ṣàwọn ọmọ yìí kan pàápàá. Ah, ah.
Kí ló pa ẹ́ ń gbò?
Bàbá nonsense, ṣé bàbá yẹ yín lóde? Kí ló ṣe yín tẹ̀dá?
Mo ní kò yé pè mí ní bàbá nonsense. Mi ò ń ṣe bàbá nonsense, bàbá no nonsense.
Ẹ ọ náà ni, àmọ́ ẹ dúró, kí ló ṣe yín tẹ̀dá? Yẹn ni pé yín lè máa ṣe báyìí, kẹ́ máa ṣe báyìí bí ọ̀gá.
Táìgbà bẹ́ẹ̀ fi dànù. Ṣé wọ́n ìwọ ò mọ gbogbo crisis tó ń ṣẹlẹ̀ nínú ilé ní àtàtàrọ̀ tí àwọn ọlọ́pàá wá raid àwọn ọmọ oníyàwó, àwọn ọmọ yahoo? Bàbá òun ni mò ń tẹ̀ láti wò wọ́n pé tí wọ́n ti lọ àbọ̀n ìlọ tí Kàfáyà ọmọ àlè yẹn fi gbé péyì débi tó fẹ́ kí bàbá wọn raid dànù.
Ẹ lẹ́yìn tó jẹ́ pé ìjọ mi kan fún mi ló kẹsàn-án kúdúrú kẹ́kì bá pò, ìjọ mi ìjọ oúnjẹ, ìjọ kẹjọ mu ọtí, ọlọ́pàá wá dé nísìn, ẹ̀yìn wá ń lọ bí ọ̀gá ẹ̀ ń lọ lọ.
Excuse me, no network. Tó bá mú mọ̀ pé ó ṣe ń ṣí èrè báyìí, màá ti fún ẹ ní ìwé tí pé màá ti terminate gbígbé bí tó ń gbé bí. Bàá mi ló ṣe mistake lọ́rùn tán gbà ẹ́ sílé, tí wọ́n ṣe screening fún ẹ kó tó di pọ́n gbà ẹ́ sílé. Bí bẹ́ẹ̀ kọ́, ni wàá máa sọ pé èmi ń ṣọwọ́ kú dúró, èmi ń yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́, èmi ń ṣe pẹ̀lú àwọn ọmọ oníyàwó. Lọ station kó lọ sọ bẹ́ẹ̀ fún wọn.
Ẹ̀bí alọ́pẹ̀ wà wá.
Wéré wé wá sí kìíní.
Mo fẹ́ ní kí lọ́pọ̀ wọn lọ́pàá wa.
Ok, o fẹ́ tẹ́ try ẹ̀ kó lọ sọ fún wọn.
Ẹ wọ́n mi ò lè fẹ́ yín, ẹ má máa sọ bẹ́ẹ̀ fún mi, mi ò lè fẹ́ yín. Kí máa fi yín ṣe?
Mo gbé, excuse me, ṣé mi toast ẹ ni?
Ẹ ṣe máa sọ fún mi pé kí lọ tẹ́ bẹ́ẹ̀dì lọ́sàn-án gan náà ló bù.
Èmi ní kó lórí bẹ́ẹ̀dì, èmi sọ bẹ́ẹ̀ pé kó ká lórí orí ẹ wèrè. Èmi pè wọ́n mi toast wọ́n.
Ẹ máa já ẹ máa já ẹ kọ́ burúkú sí wàdà. Wọ́n wà lọ báyìí, wọ́n lọ báyìí, wọ́n lọ báyìí. Nígbà tí wọ́n tún lọ júwèé náà wọn ní tètè rọ́wọ́ ọlọ́pàá yẹn, nígbà lọ júwèé náà wọn fún ọlọ́pàá.
Agbára lọ wo ẹ̀wà tó ń sẹ ó yẹ kó ti jiná.
Ti ń gbé ọ̀ṣà.
Ìyá òun. Our boys gbẹ̀ngàn light light light.
Àti pé ṣé ń tiẹ̀ rí?
Pick your spoon.
Ọ bàjẹ́ bàjẹ́, yóò fẹ́ jẹun, yóò máa sáré náwó bàjẹ́, ó tiẹ̀ mọ́ ọmọ àgbàlagbà.
Jẹlílì, wọn náà ṣe kí akẹ́ sáré jẹun tó ẹni jẹ.
This is beans.
Eating collective food.
Ẹ daddy, ṣé ó níyọ̀?
Tí ẹnikẹ́ni tó bá jẹ́wọ́ pé àgbé ẹ̀wà àwọn ọmọ àlè yẹn la jí gbé, ohun tó máa kọ́ lọ́mọ o. Fẹ́m.
Ẹ èmi náà ti ní tí bá ti rí wọn pé màá béèrè pé à, sorry, mo ti ní tí bá rí wọn pé màá béèrè lọ́wọ́ wọn pé iyọ̀ dùn ẹ̀wà yẹn. Ok, àti pé nǹkan tèmi ti ẹ̀rọ ni pé mo fẹ́ sọ pé family wa ìgbọ́n kan ló yẹ kán máa pè ní ọjọ́ wọn èpè sanra. Daddy, ẹ rí i pé epo náà fi sí.
Orí ni.
Orí kẹ̀.
Ẹ̀wà ìdó.
Kòkòrò ni.
Ẹ̀wà ni ó dà kó lóyin ni. Daddy, ẹsẹ̀ kò jẹ fáwọn ọmọ yín, ẹsẹ̀ kò jẹ fáwọn ọmọ. Ó dùn gan ni.
Ẹ wà, èrè ti ṣẹlẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Níbo? Àní kò sẹ́wọ̀n ní pọ́ọ̀sì ẹ̀ mọ́sẹ̀. Ẹ kí ló wí? Ẹ kí ló wí?
Kò sí wàá pọ́ọ̀sì mọ́ nínú ọgbà yìí, ó dá wọn ní sóríire.
Àṣẹ.
Àwọn olórí burúkú ni wọ́n ní. Wọ́n ti gbé àwọn àánú pọ́ọ̀sì. Wọ́n ní sóríire.
Ṣé bẹ́ẹ̀
Wọ́n ní sóríire. Pọ́ọ̀sì ọmọ ní ìṣó. Ẹni sóríire.
Ayé yóò ní ìjà.
Ọlọ́wọ́n ọba àkọ́kọ́ yẹ.
Yálà ìyá yìí.
Wọ́n ní ẹni sóríire. Ó yà ẹsẹ̀ kí Ẹ wá wá.
Ẹ wá wá. Ẹ wá tiwa.
Oúnjẹ odi là ń jẹ ni.
Ìdá mi fẹ́rẹ̀ lẹ́pọ̀ ń bẹ̀.
Aláìmọ̀fọ́ ló bá bá ẹ bá pa ìyọnu ilé tẹ bá sì bá ẹ jáde. Ọjọ́ tó bá sọ ní màálù ẹ̀rí bá mọ́.
Àṣẹ ẹwà tó já ti wà bẹ́ẹ̀.
Ọjà ti bẹ́ẹ̀ ẹ bá yà Ẹ ti pọ̀ bù ẹ bá rọ́gùn ẹ.
Ọmọ yìí ti fẹ́ lẹ́sẹ̀.
Gbogbo cupboard yìí la máa clean. Right Honourable Jerry.
Ẹ Mr. Jimoh.
Máa pọn omi yẹn láti inú drum, inú kọ̀ọ̀gá yẹn, kó máa dà sínú pélé. A máa fọ gbogbo cupboard, máa fọ gbogbo lè round everything.
Kí wàá mo ti fẹ́ pọ́n tán.
Orí ẹ̀yin orí, excuse me. Ẹ gbá gbogbo lẹ̀ yẹn, èyí máa gbá gbogbo compound round.
Ẹ tẹ́tẹ́ rí èmi ò fẹ́ Kí ẹ má wàá gbé drum wá sí iwájú mi kí wọ́n kọ́ mi sí.
Kí á lọ rẹ ní ọkọ fún ẹ.
Wọ́n kọ́ mi kọ́ mi kọ́ mi sínú drum.
Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ nígbà?
Sẹlẹ̀ jẹ sáré.
Apẹ̀rẹ̀ yẹn kọ́ ni sí yìí.
Àwa yóò kọ́ mi sápẹ̀rẹ̀.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Ẹ ti gbá ibi bẹ̀rẹ̀ tó ẹ̀mẹ́ 200 o.
Ẹ wo bàbá Jẹ̀lílì. Ẹ bí mo ṣe ń pa látàrọ̀ kò kún kò kún sà. Bàbá Jẹ̀lílì, mo bí mo ṣe ń pọn omi yẹn. Bàbá Jẹ̀lílì.
Ẹ tún gbá orí ẹ̀ ni. Ẹ tún ẹ màmá ẹ má gbàrí ayé mi dànù, ẹ jọ̀ọ́ o.
Bàbá Jẹ̀lílì, bí mo ṣe ń pọn omi yẹn, ó dà ibà sí ike yìí. Dáàdi, mo ń pọn mi kò kún, mo believe ṣé bóyá kí kúkú wọnú omi, ó dà pé tí n bá fẹ́ nu pour ẹ̀ to inside the water to inside the air, ó dà pé ó máa tètè kún sà.
Jẹ́ mi lọ.
Dáàdi, mo rò pé ẹ̀rọ ti pọn omi yẹn látàrọ̀, ṣé mi ò ní wọnú kànga lọ kí n máa wọnú pọ́n?
Ó lè wọ bẹ̀, tó bá dẹ̀ ló máa wọ̀ ẹ́
Ẹ bá fẹ́ wọbẹ̀, ẹ lè wọbẹ̀. Tí ẹ bá mi lọ ẹ jáde ń bẹ̀.
Báwo ni, báwo ni? Ayé àwọn eléyìí ti bàjẹ́.
Ẹ bàbá mi, bàbá mi, ẹni sùúrù. Ẹ ṣe ń gbé bọ́ọ̀lù yẹn, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ẹ ti jẹ wá wá. Ṣé ẹ mọ̀ ìwà tẹ́jẹ́ yẹn? Skunk wà ń bẹ̀ lọ́dọ̀ sípù mo ti rà. Arizona wà ń bẹ̀, láàbù wà ń bẹ̀, ẹ wo ìwé ìfowópamọ́ yẹn kà fún wọn. Rẹ́ẹ̀fù wà ń bẹ̀, ọlọ́run sì mú yẹn máa gbá ìdọ̀sùn là ní. Ẹ̀yin lẹgbẹ́ wa wà.
Ìjà lọ sáwọn
Ẹ ti jẹ kókó arúgbó báyìí.
Bá fún
Àwọn tó bá wà lélẹ̀ àbí.
Ó jà, ẹ fi wọn sílẹ̀, ẹ kàn máa gba bọ́ ṣe ń gbà yẹn.
Ẹ wo lọ báyìí.
Èyí lọ gbálẹ̀ gbàrà wò.
Ẹ ti gbé 25 ní ìyá yín. Ọ̀sẹ̀ tó ń bọ̀ ló máa tó lára yín.
Aṣọ jáde jẹ yín.
Ẹ ní wá mọ́.
Mi mọ ẹ sẹ́ni kálẹ̀ lè sokùn mọ́ mi lẹ́sẹ̀ ni ó máa pè mí, má kàn máa fi ẹnu pọ̀ ẹ̀ tó.
Ìyá yín lọ jẹ 2.5 láì ṣọmọ ọlọ́jà. Ọ̀sẹ̀ kan lẹ́fẹ́ ló ń bí.
Àtẹnu
Ọjà àtẹnu. Bàbá màmá gbá ọjà máa gbá ilé wa yìí kò bí o.
Mo gbádùn bó ṣe ṣe yìí.
Omi ilé.
Ah, mo gbádùn ẹ̀.
Kò yí sí náà. Wọ́n lè kọ́ pẹ̀lú àbá yẹn. Ṣé àwọn bó ṣe lọ máa fún báyé jẹ? Tani? Dímọ̀nì. Bọ̀bọ̀ máa ń disturb mi.
Jẹ́ kó wọlé o tó wọ́n.
That's all right. No, kò ní, that's all right. Mo rí yín clearly. Lieutenant Jelilat, ó dáa bẹ́ẹ̀. Information yìí ti ń bá mi ti pẹ́, mo nílò o lè ṣòṣì. Ìwọ ń sọ pé kí ó allow G or H money kó wọlé, pé tó bá lówó ńkọ́. So jẹ́ ń bẹ̀ ni àtọ̀tún àtòsí ẹni tó bá ti lówó, money for hand, back for grand. Àbí? No, o fẹ́ máa páàkì ẹ̀. Mo ti rí i pé I know you have used it. You have used it already. Mi ò mọ bó ṣe long sí, but ó ti lò mo mọ bó ti lò fọ́mọ mi. Má páàkì ẹ̀ fílẹ̀ bẹ́ẹ̀. Má páàkì ẹ̀. No, no, no. Ìwọ Jẹ̀lílá, bó ṣe ń bà mí lójú jẹ́, ọmọ á bà ẹ́ lójú jẹ́. Ìwọ rí àwọn èèyàn tí wọ́n lè sọ mí dolórí ire ń bẹ̀, o ò gbé gbogbo everything lẹ̀ kí wọ́n rún ẹ. O jẹ́ kí àbànà ọlá ṣéwù rún ẹ ní àrùn pa kó fọ́ ẹ lẹ́nu. O jẹ́ kí Dáre onílé blue roof kó rún ẹ ní àrùn pa gidi kí wọ́n mí sí mi lákàyè mi dáa. Wèrè ara ẹ yóò bóró yìí ló sọ mí tira ẹ fún tó rún ẹ tó fún gbogbo ẹ gbogbo kíní ẹ yẹn. Mo mọ̀ pé ó heavy ni ó ṣe ń pààkì ẹ̀ roughly lẹ́ẹ̀kan. Mo dẹ̀ mọ̀ pé ó ti use ẹ̀ fún ẹ. Èmi ò fa wàhálà o. Ibi tó bá bá yí ara ẹ dé, ṣebí kò wọ́n ẹ kó o sinmi ní àbí kàn ti rún ẹ pa kí n tó kú. No problem. Filẹ̀ ẹ bẹ́ẹ̀, mo get ẹ bẹ́ẹ̀. Èmi á fi ẹ́ lẹ̀ wà wá bọ́ ta wá bá mi.
Ayé mi, bàbá mi ti kẹ́ mi ilé kíkọ́ kà mí.
Bàbá Jẹ̀lílì.
Yes.
Dáàdì Jẹ̀rù.
Yes.
Ẹ yọ, kí ni Jẹ̀lílà ṣe tí ẹ di ẹrù fún báyìí? Ṣé ó lọ sí South Africa ni àbí ó lọ sí Dubai?
Torí mo rí i pé àwọn ẹrù yẹn pọ̀, ṣe fẹ́ràn sí yẹn
He is travelling within the house. Inú ilé ló ti ń travel. Kí wọ́n máa fọ́ ilé yìí lẹ́nu lẹ́yìn. Kí wọ́n máa rún ọmọ yìí lẹ́yìn kí lè ka wọn mọ́ red handed.
Irọ́ ni.
Ó wá ní kó má travel within the house. Bó ṣe máa ru ẹrù di 3 days rè. Èmi kàn ò ní sùn mi tí màá wà rè. Orí aago lọ́wọ́ mi.
Who is the boy inside this house? Èwo gangan ló rún òun gangan? Èwo gangan ló rún jẹ̀lí lánàá?
Kọ́nà àwọn ọmọ yahoo yẹn ló ń rún ọmọ mi. Ó ń fọ́ lẹ́nu báyìí ni mo wọlé. Ọlọ́run ló yọ mí, òyì fẹ́ kọ́ mi.
Don't throw away but
Eléyìí ń ba èmi lójú jẹ́, èmi original landlord.
Yes, sir.
Ẹ original landlord tí ó ń pè mí mo nílé bí. Ìwọ wọ́n ń rún ìwọ, wọ́n ń fọwọ́ lẹ́nu.
But daddy, can I be of help to you?
Come again.
Can I be of help?
Bí kò sí ni.
Help kọ́, wọ́n bá bí ẹrẹ kó gbé kan lónú ẹ̀. Ìwọ sọ́ra ẹ di jẹ́ńbẹ̀. Jẹ́ńbẹ̀ ni wọ́n ń pe àbúrò yín inú ilé yìí, gbogbo ilé yìí ló ń bá mi rún lẹ́nu, ló ń fọ́ ọmọ mi lẹ́nu eléyìí.
Ẹ but daddy, ẹ gbórí kọ́ mọ́ dẹrù lé yín lórí o.
Wọ́n bá bí ìyá ẹ̀ rè kó ń da ẹrù yẹn lé mi lórí. Ṣó ti yẹ?
Ẹ ok, ní ìsìn báyìí kí wọ́n la fẹ́ sí báyìí, wọ́n ti rún already. Sáwọn tí wọ́n fẹ́ dárún padà ní.
Ẹ èmi náà ti ń rún òun padà.
Ẹ òun náà ó tẹ́ ẹ mọ̀ pé bó ṣe wà yẹn nísìn, tó bá jẹ́ pé ọmọ yahoo yẹn táwọn bọ̀ tí bá gbowó, kí ló kù? Kó tẹ́wọ́ gbọ́ pẹ́ ló kù.
Bẹ́ẹ̀ni, òun náà máa tẹ́wọ́ gbọpẹ́.
Ẹ káwọn yẹn bá gbowó, káwọn náà tẹ́wọ́ gbọ́ pẹ́ ló kù.
Olòṣì ni.
Ẹ
Tó bá yẹ pé mo mọ̀ ní mi ò ni máa kọ́ bí kí n tó bí. You are not a responsible first born at all. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀.
Àti ẹ̀rọ ọmọ yìí kó wá lọ bá mi fọ mi, kó wá lọ fọ mi fọ mi. Ah, ah. Ẹ wo, ẹ wo, ẹ wo.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ káàárọ̀. Ẹ wo, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Èmi ń fọṣọ ní ẹ kú lè ní. Àmọ́ ṣé ẹ ti fẹ́ jáde ni?
Mo fẹ́ wọlé ní ṣe bẹ́ẹ̀ tó mo ṣe ń bọ́ra lẹ̀ ni. Ẹ wá wá, ẹ excuse me. Tí wọ́n fẹ́ tọrọ owó, ẹ go to the straight point. Mò ń jáde òní, meeting wa ní ṣọ́ọ̀bù wa, mi ò lè dúró rojọ́. Sẹ́yìn gbogbo àwọn náà náà ajá sì máa bu ẹ̀yẹ́ ẹjọ́ kan bó ṣe náà yẹ.
Èmi kẹ, kí ló kọ́ mi pẹ̀lú ọdún egun? Èmi ò lọ sọ́dọ̀ egun yìí. Ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀. Ṣé ẹ rí nínú ilé yìí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ èmi rí. Wàhálà yín ni mò ń bá kiri. Torí títí yín, òun ni mi ṣe níṣẹ́ tí mi làbọ̀. Ṣó ti yé yín nísìn? Àmọ́ nǹkan kan ń ṣẹlẹ̀ tí mo dẹ̀ wọ́n pé ẹ kì í ṣèyàn bẹ́ẹ̀. Kó yẹ kó lọ bẹ́ẹ̀ kí n má jẹ́ kí n kẹgbọ́n bẹ́ẹ̀. Ṣé ẹ rí ìyàwó yìí? Ó máa ń sóúnjẹ fún bàbá stop nonsense àbí kí ló porúkọ landlord wa?
No nonsense.
Ó máa sóúnjẹ, máa gbèrò fún un. Má dé àmàlí báyìí. Ṣé ní tí bá ti wà ní abẹ́ kọ́tìnì báyìí tí mo yọjú, tí mo yọjú, gbogbo tó ṣẹlẹ̀ nílé, òun ni mo rí o. Òun ni mo rí o. Wọ́n wò pé nígbà tí ìyàwó yìí bá ń gbóúnjẹ lọ fún landlord, kí ló mi wà fún tí mi lè tó bẹ́ẹ̀ ṣe kí n sọ fún yín? Mo ṣe ní kí n sọ fún yín.
Ìyàwó mi ń sọ oúnjẹ fún wa, don't tell me nonsense àbí? Ṣé mo jẹ́wọ́ olé ọ̀ mo jẹ́wọ́ ná? Sẹ́ẹ̀rí tí wọ́n fẹ́ pín ogún kógún ẹ̀bẹ́ tí máa pàtàkì tán. Ọ̀fẹ́ da olùkọ́ mi tí ìyàwó mi aláìkẹ́ra wa, ọ̀fẹ́ dà ní wa rú, Ọlọ́run á dalẹ̀ àtọ̀nà ẹrú. Ẹ parun dẹ́nà tẹ́lẹ̀ lánàá lẹ́sẹ̀ ẹran.
Láyé èmi kọ́ bí ìtọ́lẹ̀ ilé sọ́dún egun, kí n fẹ́ lọ ṣe lọ́dún egun yìí? Kí ló ń ṣe bẹ́ẹ̀ tí fẹ́ lọ jọ bẹ́ẹ̀?
Kí ló ń ṣe lé? Mo ní close your mouth, you open mouth like a cow tail leg.
Amen.
Ó wà jobless igi mú adìẹ. Ó ò ṣe kàtà, ò gbóòórùn, ọkàn wà lé bẹ temporary. Sọmọ adìẹ kò gbóòórùn, imú ẹ̀ ò ṣe kàtà, ó dẹ̀ ní láti wà ń bẹ́ bó ti wà nílé nìyẹn. Ìyàwó mi ń ṣe jẹ fún, don't tell me nonsense or not. It is not your problem. I am the my money, I am the my wife, I am the have my room. You are at home where I have the key myself, I have my key. Mo ṣe wáyé látòní lọ, don't tell me any rubbish for this compound. You hear?
Amen.
Bye bye for now.
Amen. Amen. I pray every day. Lóde má sọ̀rọ̀ fún yẹn ẹni gbọ́. Ṣé tó bá tẹ̀ sí network létí mi tẹ̀ ń wò yìí? Ṣé network ò tún ní sí lójú mi? Èmi tẹ́ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ nílé òun ni mò ń rí. Mo mọ̀ nǹkan tí mo ṣe rẹ̀, má rò pé mi mọ̀ nǹkan tí mo ṣe o. Ṣé ó ti yé yín ní sí? Ọlọ́run àfihàn mi kálukú dálẹ̀ jọ, ó sì wà lá.
Jẹ̀lí lásán pé idiot ni. Kí ló tó wá jọ ìyá ní má ṣàwọn báyìí? Àtọmọdé àtàgbàlagbà ló kàn ń pín fún òun mọ́ pé kíní náà kì í fún anybody. Kí ló ń ṣe é gan náà? Àti bàbá mẹ́kò àtọmọ ọ̀dọ́ ẹ̀ àti bàbá tó wà ń bọ̀ sọ̀, gbogbo èèyàn kan ló ń pín. Kí ló ń ṣe ẹ́? Ò lọ́pọlọ ni. Ó kàn ń dójú tì mí káàkiri gbogbo àwọn ọ̀rẹ́ mi, wọ́n kàn sọ fún mi pé àbúrò mi jẹ́ ń bẹ̀ kò mọ́kọ̀. Kí ló ń ṣe ẹ́?
Ẹ jọ̀ọ́, kí ló kàn yín bọ̀dá mi? Kí ló kàn mí pẹ̀lú life mi? Kí ni tiyín pẹ̀lú tèmi? Ẹ má pè mí ní jẹ́lì lámọ̀ láti jẹ́ bẹ́ẹ̀ ni kẹ́ máa pè mí. Kí ni titi yín gan-an? Kálukú ló ní freedom ẹ̀nu lé. Ẹ tó bá wù mí nílé jẹ́ bẹ́ẹ̀.
Jápa.
Kí ni titi yín?
Jápa. Jápa, kí ló jẹ Jẹ̀lílá?
Ẹ má pè mí jẹ́lì lámọ̀, jẹ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, nǹkan tó wù mí ni mo ṣe.
Ẹ dúró, ẹ ní sùúrù. Jápa, kí ni tó dé ariwo yìí pọ̀?
Idiot lọmọ yìí náà.
Àtọmọ ike àtàbàlagbà ló pin fún náà.
Jọ torí ọlọmí mọ kó tó kọ bọ̀dá mi pẹ̀lú life mi o. Èmi ni mo ní life mi, ó bá yẹ wù mí mo ṣe lè lò. Kí ló kọ ìyá bàbá mi jẹ́ lílá mọ́ ò jẹ́ bẹ́ẹ̀ lórúkọ mi. Jẹ́ bẹ́ẹ̀ ni mo jẹ́.
Kí ló ṣẹlẹ̀? Torí tá a bá wí táìwé sí i, ẹni pé ẹ pè mí sọ̀rọ̀ ó yọjú. Ṣé ó yẹ ká má bára yín jà nígbà tí wọ́n dàrá ní abẹ́lẹ́ tì bẹ́yẹn kí wọ́n gbọ́ kọ́tẹ́ sọ kí má dà sí i? Kí ló ṣẹlẹ̀?
Màmá, ṣe bẹ́yìn àti ẹ̀lẹ́jọ́ máa ń rìn papọ̀. Kí ló dé kí n bá wí? Ó kàn ṣọ́ọ̀ṣì káàkiri ni, ẹ kí n bá wí ni. Àná ẹ pera yín lọ́rẹ̀ẹ́, kí ló ń mú gan kò lọ́pọlọ ni? Kò sẹ́ni tí ò kí ń pín fún, àtọmọdé àtàgbàlagbà ló kàn ń pín fún, kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ló dé tí wọ́n bẹ kò ló ń bọ̀?
Ẹ wẹ máa bú wọn o, mo tún máa yẹ̀yẹ́ wọn gan. Kí ni tiwọn pẹ̀lú sí tèmi? Ṣé bẹ́ẹ̀ mi mo ní life mi tí mo live? Kí ni titi wọn?
Ìyẹn náà ò dáa. Kí ló tó yà aṣọ ọmọ lọ́rùn?
Ṣé n bá ń sọ ni? Ó ti ẹ̀ dáa. Ìgbà tó ṣe jẹ́ pé Ẹ̀yin náà ní ẹjọ́ máa lọ yanjú ẹ̀.
Mo ní kẹ́ bá ń bá wí.
Kí ló dé mi fún yín ẹlẹ́kọ̀ọ́? Tó bá sọ̀rọ̀ wọn sí ọ̀bàdà sára ìpẹ́ gbalagbà wà nílé kò dá sọ̀rọ̀ tó ń sọ ẹ́ kò sí wàhálà nígbà tó bá ṣọ tó yá mọ́ àbúrò ẹ̀ lẹ́yìn tó yá mọ́ àbúrò ẹ̀ lọ, ṣé kò tó dà ló ṣe yìí? Àwọn adébísì yẹn tẹ́wọ́ pẹ́ kó tẹ́wọ́ pẹ́ kí lọ́rọ́ ṣe mí fún un wọ́n tún bí yín dákẹ́ tó wá lójó oṣù fún mi.
Ẹ jọ ẹ má fi wéèrè wà mí ọjà. Wọ́n mi fọ́lẹ̀ ẹ ọ mú mùsùlùmí dé.
Mo ti ń lọ lónìí, ẹ má pé wẹ́rẹ̀ wà lẹ̀.
Níbi tí mo sanwó.
Wẹ́rẹ̀ wà lẹ̀.
Ah, bàbá, ẹ gbìyànjú.
Èmi.
Ah, ọkọ mi kò lè ṣe tẹ́lẹ̀ yìí.
Èmi efe.
Gbalaja ni ó sùn.
Efele ni mí.
Ah, gbogbo ẹ̀yìn ló ń ro mí.
Ah, èmi tó yẹ pé efele ni mí. Bọ́ọ̀ kan wà ní Ìjẹ̀bú, orúkọ mi ní Oúnjíjẹ́. Ọjọ́ tó tiẹ̀ torí àbúrò mi ni mi mo train yẹn. Ọjọ́ tí ó ti get pé mo gbóná nu ká handle obìnrin, tí àwọn èèyàn ọ̀rẹ́ mi ń pè mí ní efele o efe, bóun ṣe bẹ̀rẹ̀ sí jẹ́ nìyẹn. Tí ìwọ bá ti ń gbé súnmọ́ mi, tí n bá ti ń gbé fún ẹ, tí mò ń fọ́ ẹ lẹ́nu déédéé, kò sí wàhálà, ẹ ò lè rí mi ránú ilé yìí mọ́. Ah, ilé tí mo jogún pọ̀, kì í ṣe wé eléyìí nìkan, mo jogún lé gan. Yes. Hello, I'm coming, please. Hello, landlord ló ń sọ̀rọ̀, ta lẹ́ni tó ń kanlẹ̀kùn yẹn? Who is that, please? Mo ń bọ̀, please. Yes,
Hello, landlord. Hello, landlord.
Yes, kí ló happen?
Excuse me, sir. It's not happen.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, there is something happen now.
Kí ló happen kankan?
Ẹ ó ní tó ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Wá mi gbé ẹ kọ́ bẹ̀.
Enter, enter, enter there. Enter. Yes.
Ẹ̀hẹ́, o sádọ̀ àbí? Ah, sórí wọn, mò ń padà bá àbọ̀rọ̀ tiẹ̀. Ẹgbẹ̀rún Samuel Samuel lọ́wọ́.
Bọ̀ kí ló mú ẹ láti wọnú inú ilé mi bẹ́yẹn?
Inú ilé wo?
Ṣé mo pé ilé landlord ló wọ̀ ni?
Ṣé orí yín pé? Ẹ jọ̀ọ́, mo ní ṣé orí yín pé pẹ́sàn mo sì ń béèrè o. Ṣé ẹ wà okay?
Ṣé mi wà okay?
Mo béèrè pẹ́sàn lọ́yìn ni.
Job, excuse me.
For what?
Ṣé ó gbàgbé pé landlord tó ní ilé yìí ni òun bá sọ̀rọ̀ bẹ́yẹn?
Mi ò mọ̀ pé ẹ̀lẹ́kọ́ lè. Nọ́mbà wá, ẹjọ́ tí ẹ ẹjọ́ ṣé mo ṣe wà yìí. Ọlá pé bí ẹ ṣe wà láti bẹ̀rẹ̀ tájọ jẹ́ ọ̀rẹ́, mò ń wò mọ́ lára. Ẹ̀yin mú ìyàwó tèmi, ẹ̀bẹ̀ sí irú ìyàwó tèmi àbí? Ẹ ò lè sọ ríre o.
Èmi rún ìyàwó ẹ.
Ẹ̀yin ò rí ìyàwó mi.
Níyàwó ẹ tó wá bí tó bá oore wá, tó bá assistance wá, tí mo dẹ̀ fẹ́ ṣe fún, tó kórí burúkú ẹ wọlé. Ó ní pé ẹ broke, ò ní ìdí change kan.
Wà á broke láyé ẹ, wà á dẹ̀ rún. Wà á rún bó ṣe jogún lé ojogún lé.
Ṣé ìwà wo ohun tó ń láàlì bàbá tiẹ̀ o dẹ̀ dúró bẹ́ẹ̀ yóò ṣe Kí ni bàbá ẹ ṣe?
Ṣé nǹkan tẹ́yìn náà ṣe sódà? One one.
Mo rò kórìí ìyá ẹ ò dáa.
Ẹ jẹ́ fi tọ́wọ́ yín lẹ́ o. Tó bá create my create, if you trace, I will trace with you now. Wà á wọ́n pé mi ò gbádùn gbogbo ṣe wá bí mi ò gbádùn.
Ok, njọ́ mọ̀ pé tí n bá tiẹ̀ wrong.
Yes.
As a landlord, ìwọ ló máa jáde nínú ilé yìí. Ká tiẹ̀ ní pé ok, wọ́n da ọ̀rọ̀ lẹ̀, mo wrong. Ìwọ ló máa jáde.
Ok, mo fara mọ́.
Ó dà bí mo ṣe ń sọ̀rọ̀ yẹn. As the power conferred on me as the landlord of this house, get out.
Ẹ gbádùn sà. Yà mo ti gbọ́, màá kó lé. Èmi á kó lé fún ẹ. Màá jẹ́ kó mọ̀ pé ọ́ àwọn CDA àdúgbò yìí. Gbogbo CDA máa mọ̀ pé nítòsí ò dáa. Ení èkejì ni pé for information o lè mọ̀mọ́. Tinubu fẹ́ ṣe fún ẹ ni pé mo lo 20 years ní o, any amount of the year of my age tí màá spend nínú ilé yìí. Kọ́bọ̀ mi ní fún ẹ.
O ní sanwó lé mu.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́pàá gbé ẹ. Ọlọ́pàá bàbá ẹ ló kọ́ bí àbí. Ok, bọ́ta.
Don't push me.
I push you.
Don't push me.
I push you.
Don't push me anyhow like that. Don't push me.
You bastard. Ìwọ ni one one. Àbí?
Bẹ́ẹ̀ ni, èmi ni mo mọ̀ọ́mọ̀ lọ pé pẹ́ ń báyàwó ẹ̀ ṣe.
Ìwọ ló lọ pé.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló lọ pé.
Bẹ́ẹ̀ ni.
Kó wá disgrace bàbá tiẹ̀ àbí?
Bẹ́ẹ̀.
Ní èmi ni mo lọ.
Ọmọ á disgrace yẹ.
Kò lè disgrace mi.
Ọmọ á disgrace ẹ fún tó ṣe yẹn. Ìwọ ní one one. Torí mo bá ẹ wí pé àwọn kan ń rún ẹnu ilé. Ẹmọ tí o mọ ohun tó wá ṣe lọ́dọ̀ mi, ó dẹ̀ yọ kúbẹ́kúbẹ́, ó lọ pe ọkọ ẹ̀ pé kó wá bá mi àbí.
Kò ṣẹ̀ṣẹ̀ wà náà, kí ló ń ṣe nínú yàrá tẹ̀lé fún pálọ̀? Wọ́n ń pọ̀n láwọ̀ ẹ̀. Ẹ tún gbéyàwó níyàwó mi màá tún jọ yín.
Ọmọ mi ló máa pa mí, ọmọ bíbí inú mi ló máa pa mí, Jẹ̀lílà ìwọ. Ntẹ́mi gan ṣe kù díẹ̀ káàtó, mi ò dẹ̀ mọ́mọ́. Ah, wọ́n á di disgrace landlord, bad element landlord.
Sórí ẹ̀ dà, mo ní kó má bẹ̀rù.
Àrẹ̀mú fi mí ṣẹ̀sín dákun.
O ti ṣe fún rẹ.
Àrẹ̀mú jọ dákun.
Lábẹ́bẹ́.
Àrẹ̀mú jọ, ẹ dákun, ẹ má fò. Àrẹ̀mú dákun, Àrẹ̀mú jọ. Kò já báyìí. Àrẹ̀mú ti fi mí ṣẹ̀sín.
Ẹ̀lú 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 báyìí, ẹ̀lú báyìí.
Àrẹ̀mú dákun, Àrẹ̀mú.
Gbé kó wájú mi à. Ẹ sórí mo ṣe wà yìí, mo ṣe wà yìí, sórí mo ṣe wà yìí, tí o ẹ kí n ní òkú yẹn lọ́rùn. I will like you to just obey my ọ̀rọ̀ and get out of this my compound.
You are welcome.
Ẹ ṣe ọ̀rọ̀ ọjọ́ ẹsẹ̀ ló ti sọ fún mi, ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ báyìí, ọ̀rọ̀ ọjọ́ ẹ̀ tẹ̀ sọ fún mi, àṣẹ tí báyìí ṣe tí báyìí ṣe bá ṣe tú wà bẹ́ẹ̀.
Ọ̀gá, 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 ṣé ẹ mọ̀ pé ajá sẹ́yìn ló mi ò sẹ́yìn bá ṣeré, ẹ fi máa tì wọ́n lẹ̀.
Ń gbọ́ ìyàwó, kí ló tó wọ̀ mú mágùn tọ̀rọ̀ lẹ̀ fún ọkọ ẹ̀ kó ṣe kọ̀ tó dáa.
Kí lẹ wí?
Mágùn.
Mo gba náà ni ẹ o máa tẹ tó ìlànà bí àkàrà kó fàyà báyìí. Ṣàgbà sọ́dọ̀ ni ètò òsì bó ṣe rí bí kí tó gé kù ṣé ìyá rẹ̀ kò tilẹ̀. Wọ́n ní láńlọ́ọ̀dù ó mẹ́rù fún.
Ẹjọ ẹjọ ẹjọ, tí yóò wá dé pé ẹ máa ọba ṣe mistake fún landlord, mi ò ní kẹ́ máa fi kọ́ nínú ilé.
Ẹ wọ, ẹ má yìnbọn, ẹ má yìnbọn, ẹ má yìnbọn.
Ọ̀gá.
Ẹ má yìnbọn, ẹ má yìnbọn. Ìbọn kí ni? Kí ló ṣẹlẹ̀?
Ẹ sá filẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ẹ fẹ́ yìnbọn.
Ẹ filẹ̀, filẹ̀, filẹ̀. Ẹ jọ máa.
Kí ló gbé, kí ló gbé?
Mọ́ínmọ́ín la gbé ẹwẹ́nu èké ní bí gàrí
kó tó wà ní ṣiṣẹ́ rí àwọn mi ẹrù ẹ̀ fẹ́ kò nílé. Mo ní pé bàbá landlord oorun.
Àrẹ̀mú jọ, Àrẹ̀mú dákun, Àrẹ̀mú dákun, Àrẹ̀mú.
Láńlọ́ọ̀dù.
Ó tán.
Àtìyàwó ẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àgbẹ̀ tó rí wọ́pọ̀ ẹ wo, ẹ mọ̀ kó tó ṣẹlẹ̀ tẹ́mi fẹ́ sọ báyìí ní sí. Ṣé ẹ rí ọlọ́pàá tó bá múyàn ní December 1st, ṣó ti yẹ yín ní tó yọ lọ ṣẹ̀wọ̀n, ó lọ lé ọdún ni o, ṣó ti yẹ yín ní sí? Àmọ́ nísìn ẹ fún ní mẹ́ta kó lọ lò oṣù 6.
Ẹ̀dọ̀ bí pàtì, ẹ̀dọ̀ bí pàtì.
Ilé wọn.
Màmá, ẹ bá ń bẹ.
Ẹ ṣe ọyá, mo ti máa ń sọ̀rọ̀ báyìí. Ẹ jọ sórí bó ṣe wà yìí, tí o bá fẹ́ kí ní òkú èèyàn lọ́rùn nínú ilé bàbá no nonsense, èmi ààrẹ mẹ́kọ̀ọ́ mò ń sọ̀rọ̀ bó ṣe wà yìí, tí bá dẹ̀ ń dún no ball tó gbọ́dọ̀ dún.
Ẹ bá bá rẹ mú. Ẹ bá bá rẹ mú.